Ṣọ́ọ̀ṣì pẹ́rítéjì kó ti gbéra, ó ti gbéra tán. Màá ṣẹ̀fà lọ́wọ́ máa ṣe. Olùwárò tí mi ọmọ tó yé délé. Òye délé mi ìrọsì mi o. Ọmọ tó yé dèjì ìtọ́lọ́ ńlọ́lọ́lá rọ́tì mi. Ọkọ̀ tàyínà bẹ́ẹ̀ bí mi sì kí ó ṣe. Oyèdèjì Rótìmí alias Maisha. Oní heritage ìwé o. Gbéra tán gbéra. Oyèdèjì Rótìmí ìbáyọ̀. Instrumental director mi ẹ̀bá mi kọ́ ọmọ bá. Ọlásìdébẹ̀ máa wọlé o. Ọlásìdébẹ̀ máa gbẹ́sẹ̀ nínú ọgbọ́n. Ọlásìdébẹ̀ ló ń jó. Ọlásìdébẹ̀ mi. Èèyàn ti tọ̀ láàjìgà. Èèyàn tàbí sábẹ́ni kí ọ mi. Ọlájìgà, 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 òtún dà o.
Òtún rèé. Òtún dà. Òtún rèé.
Ọlásìdébẹ̀ ni mo bá ròde. Ó lọ́mọ rárá máa ṣe o. Máa ṣe pẹ̀lẹ́. Mo ti rí bó beauty, mo ti rí bó fine, mo ti rí bó lẹ́wà, mo rí bó ṣe jù sí mi, gbogbo bó ṣe jù sọ́tún, bó ṣe jù sósì, ọmọ wàá dẹ̀ rí kẹ̀, wàá dẹ̀ rayọ̀, torí pé gbẹ̀yìn, ìgbẹ̀yìn láláyò ń ta, ọmọ èmi ṣe tiẹ̀. Òyìnbó tí mo gbọ́ nítorí tàn síbẹ̀, ṣòkòtò pápá
Látó fàyè, àtòmí alẹ́ síkú wọ́tò sí tó.
Ṣé kí n tọ̀ síbẹ̀?
Kó yàtọ̀ síbẹ̀.
Ṣé kí n tọ̀ síbẹ̀?
Kó yàtọ̀ síbẹ̀.
Ṣé kí n tọ̀ síbẹ̀?
Kó yàtọ̀ síbẹ̀.
Ó yá, àwa ń gbádùn ẹnì ṣe lẹ́rí church.
Àwa ń gbádùn ẹnì ṣó lẹ́rí church. Àwa ń gbádùn ẹnì ṣó lẹ́rí Àwa ń gbádùn ẹnì ṣó lẹ́rí church.
jẹ́.
Àwa ń gbádùn ẹnì ṣó lẹ́rí church. Àwa ń gbádùn ẹnì ṣó lẹ́rí church. Àwa ń yé ẹnì ṣó.
Ẹ ṣeré bọ́lá èmi ṣẹ̀sán rówó lo. Ẹ ṣeré bọ́lá èmi ṣẹ̀sán rówó lo. Ọkọ̀ tolú ọ̀tẹ́ mi ọmọ rówó lo. Ó ga àwa ń gbádùn ẹnì ṣe lẹ́rí church.
Wọ́n ní àwa ń gbádùn
ẹnì ṣe lẹ́rí church.
Àwa ń gbádùn ẹnì ṣó lẹ́rí church.
A máa ń jọba, a máa ń jẹyìn, a máa ń jàmàlà, ń jàbùlà.
Àwa ń gbádùn ẹnì ṣó lẹ́rí
Ojú tó bá máa bá nìkan lẹ́kì tó wúrọ̀ ṣe pin. Ẹni máa dáṣọ fún ní tọrùn ẹ̀ la máa bá gbówó. Bàbá sì gbọ́dọ̀ orí chẹ́ẹ̀jì gbogbo ayé gbogbo jíjẹ múmu ìrọ̀rùn ló máa ń bá dé. Ẹkùn ọkọ̀ tolú àkẹ́mi ó ti gbé gbàbò, ó gbé gbàbò, ó gbé gbàbò níjẹ́rọ Èkìtì, níjẹ́rọ Èkìtì, ọmọ Dayọ̀ Fáyọ̀ṣe mi. Ó máa débẹ̀, ó máa débẹ̀ lọ́lá Ọlọ́wọ́n ọba, lọ́lá náà bí lọ́lá Jésù Kristi, ó máa débẹ̀. Ó ní bá wọn náà dànù nílé ayé tiẹ̀. Àwa ń gbádùn
ẹnì ṣó lẹ́rí church. Àwa ń gbádùn ẹnì ṣó lẹ́rí church.
Yé, àwa ń gbádùn Yé, àwa ń gbádùn
ẹnì ṣó lẹ́rí church. ẹnì ṣó lẹ́rí church.
Àwa ń gbádùn Ẹ̀rí ni àwa ń gbádùn
ẹnì ṣó lẹ́rí church. ẹnì ṣó lẹ́rí church.
Ó ní gbogbo jíjẹ múmu wa ìrọ̀rùn ni. Sábà ti dẹ̀rí ìṣèjì.
Ìrọ̀rùn ni.
Gbogbo jíjẹ múmu wa.
Ah, ìrọ̀rùn ni.
Gbogbo jíjẹ múmu wa.
Ìrọ̀rùn ni.
Ẹ̀jẹ̀ ká láyé. Ṣẹ̀san tó jẹ́ Dáfídì. Ṣẹ̀san tó jẹ́ Dáfídì. Ó ti gbé gbàgbọ́. Ó fẹ́ lọ ṣàṣojú wa. Ó fẹ́ lọ ṣàṣojú wa. Ìyẹn l'Àbújá.